The Lord, hallelujah. I want to make a video about a flower, no, a leaf or grass. I'll talk about some spiritual and physical power that you can gain from this grass. This is it. It's called King of Grass. It's also called goat weed or miracle grass. In Yoruba, we call it Imieshu, Rẹ́rìn Kòmí. We also call it Pákó Dúdú. In one of the antibiotics in this world, go for this. If you have been treating spiritual sickness or this and that, it refuses to go, boil this and drink. If you are having spiritual attacks, sleeping, they sleep with you in your dream or they steal your money in your dream and it affects you negatively in the physical world. Either boil this and use to bath, or just take it and squeeze and use the water to bath. You can also use it for a lot. The usage is endless. I'm teaching you the ones, but the one that brought me now, that wants me to do this video, is about when you are in the front of danger. Armed robbers, boys are killing people, they're fighting people, there's riot, kidnappers are killing people, they are macheting people, and you are around. Can you pray in that moment? Can you say the Lord's Prayer? Can you read any psalm? You panic. But I pray that you see this. This king of grass is also called goat weed. It's also called miracle leaf. A miracle grass, sorry, miracle grass. There's miracle leaf, it's different, no. Miracle leaf is this abamoda. This one is miracle grass. Just look for it. Immediately you see it, just cut. Cut it. God protect me. Let me have mercy. God protect me. Just rub it on your face. Rub it on your hand, rub it on your face, your chest. Be going with full confidence. Don't wait to just keep going. They will look at you and say, "Go, go, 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 go. We don't go, go, go." Just keep going fast. They forgive you. If they plan to kill everybody in that vicinity, they will leave you alone. You need to leave that place fast before their memory recovers. That I'm showing you now. Moment, that moment, prayer, you can't pray. You can't. I pray you see this leaf. There are some leaves like that. I'm showing you this one today. God will save us. I will still show you how to use this leaf to make some spiritual investigations. Police. Yes, you can use it in your house to make some spiritual investigation. I will teach later, but I'm showing you this now. And it grows on the street. Just study it very, very well, please. Thank you. Ohun tí mò ń sọ ni pé ewé yìí, ewé ọgbọ́, ewé rẹ́rìn kòmí. Àwọn kan pè ní imí eṣú, àwọn kan pè ní pákó dúdú. Ní ẹ lè lọ Google ẹ o, king of grass, miracle grass. Ó yàtọ̀ sí miracle leaf. Ewé àbámọ́dá ní miracle leaf o. Eléyìí miracle grass. Wọ́n tún pè ní goat weed. Iṣẹ́ kí la fẹ́ fi ṣe? Ó dá pé wọ́n ṣà ń takò èèyàn jẹun lójú àlá, bá lò pọ̀ lójú àlá, owó sọnù, ó dẹ̀ àfẹ́tẹ̀ lójú ayé. Tó bá ti jí wéwé ìlọ gbó, fi sómi kó fi wẹ̀. Ṣé wọ́n ṣáà ti gbó, fi sómi kó fi wẹ̀. Ṣé mo ní kẹ́kẹ́ nǹkan sí kò bẹ́ Ọlọ́run fi gbó kó fi wẹ̀. Gbogbo ibi yẹn bàjẹ́ fúnjọ yẹn nìyẹn. Tẹ́jọ́ bá gbìyànjú ń lò ó, bájá bá gbìyànjú ń lò ó. Ọmọ yẹn bá jẹ poison tó bá sáré gbó kó mú àbí o.
Ọ̀nà agbára gan bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Ẹ wá tún rí i pé iṣẹ́ ẹ̀ pọ̀. Àìsàn tá a tọ́jú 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 tí ò lọ, ẹ máa sì kẹ́ máa mú ewé rẹ́ni komi ìmí èṣù, pákó dúdú, ẹ sì kẹ́ mú. Bá kéke géèyàn jẹ, ejò géèyàn jẹ, kọ́kọ́ ṣàtì tó nóró, ẹ sáré gbónú ẹ mú, ẹ sáré gbó, ẹ fi pa bẹ̀. Ó ní agbára débẹ̀. Ṣùgbọ́n tó fẹ́ mú mi ṣe gangan ni pé ìjà wa ń lọ ń gbòòrò, ń pààyàn, ń ṣàyàn ládàá, àwọn Boko Haram ń pààyàn, àwọn terrorists. Ẹ wá wà lójú títì, ẹ̀ ń travel, ìpàpàpàpàpà púpùpùpùpù, nǹkan kún sá lọ. Ọlọ́run á jẹ́ kẹ́ rí ewé yìí tó sì ní lẹ́sẹ̀kẹsẹ̀, ẹja lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣẹlẹ̀ ká sáàmù mọ́ ni ẹja lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run dáàbò bò mí, Ọlọ́run ṣàánú, Jésù sì ṣàánú. Gbó fi pa ojú ẹ, fi pa ọwọ́ ẹ, fi pa gbá yẹ, fi pa gbá, máa bá tiẹ̀ lọ. Fúnra lọ́mọ ní ee kúrò níbẹ̀, wọ́n bí tiẹ̀ kọ́ kúrò bẹ́ẹ̀ kúrò. Wàá lọ́tọ́ kí iye wọn tó ṣí, ṣùgbọ́n má pẹ́ ń bẹ̀, wọ́n náà tètè kúrò ń bẹ̀. Má dúró ń bẹ̀ o, ẹ má kúnlẹ̀, ẹ ṣàánú. Mọ́ má bá tiẹ̀ lọ, má gbàdúrà sọkàn, máa lọ. Àwọn máa wọ̀ ẹ, máa kúrò mi kúrò kúrò kúrò. Àwọn fúnra lọ́ máa lé ẹ dànù. Wàá ti lọ kí iye wọn tó ṣí. Ó ní agbára débẹ̀. Ọlọ́run dá agbára fún wa. Ẹ má kó ìbò tán wá pa o. Ṣé mo ní kẹ́ ka sáàmù, mo ní kẹ́ pọ̀fọ̀, mo ní kẹ́ kókó ìdè. Kò sẹ́ni tí ò lè lò tó mọ̀ pé o ò jẹ̀bi. Ń tún máa kọ́ yín ọ̀nà tá a fi ń fi ewé yìí ṣe àwọn ìwádìí kan. O fẹ́ wádìí nǹkan kan, ọlọ́pàá ní ẹ́, kàkà kó tọ́ṣọ̀yàn digbí ní. O fẹ́ wádìí nǹkan kan lọ́wọ́ suspect, àbẹ́ fẹ́ lọ mú suspect, ẹ fẹ́ ṣe nǹkan kan, ọ̀nà tẹ́tí fi lè léwé yìí tẹ́ ẹ pé kíní ẹ̀ rọrùn ló máa bá dé. O fẹ́ béèrè, o fẹ́ tú àṣẹ, àmọ́ fẹ́ ká ti kọ́ tú sí ẹ lọ́wọ́ ìyàwó ẹ, àbí lọ́wọ́ ọkọ, àbí lọ́wọ́ ọmọ ẹ, rọrùn ló máa bá dé bó ṣe máa lò. Máa kọ́ yín ìyẹn dọjọ́ mi ọjọ́ rí. Jésù Kristi Olúwa wa, àmín. Shalom. Kò ní ó gèdè, kò ní ẹni tí inú o, àṣẹ tọ́lọ́run fi sí ni. Nọ́mbà mi ò yí padà, +2348034701232. Channel mi, AWE1978TV, AWE1978TV. Ẹ share, ẹ like, ẹ comment, ẹ press notification bell. Àríra láyọ̀, shalom.